Sí àkó, ẹ má bínú o, ìbéèrè ni mo béèrè o, sí òfàjà tó bá yẹ pé bẹ́ẹ̀ lórí wọ́n lẹ́yìn lẹ́ ń pàṣẹ láti inú pálásì yín. Ṣe ti rí nípàdé awo níbi tí wọ́n ti ń sin òkú awo, òun lẹ ti rí olùṣọ́ tó bá wá dé ṣọ́ọ̀ṣì wọn láwọn ń ṣe mírèkù. Ṣe rí pé rọ́nà ń pa fún wa? Ìjọ wo lẹ́yìn rí àwọn ẹlẹ́sìn àbáláyé, àwọn tó láwọn ń ṣe ògbóni yìí? Ìjọ ò lè rí wọn tán tanra wọn? Tó bá ń ṣe boldly, wọn jáde. Ẹ̀yin dẹ̀ ti wá gbàgbé wípé ayé ti dáyé social media. Ayé ìgbà kan tẹ́ mọ̀ ọjọ́ lọ lédì lóru, tẹ́ lọ́ mọ̀ ṣèpàdé àwọn awo, tẹ́ lọ́ mọ̀ ṣe gbogbo ẹ̀ tí ayé ò ní mọ̀, ó ti kọjá. Ayé social media náà láwà. A ní àwọn Gen Z náà nínú àwọn ẹgbẹ́ ògbóni tẹ́ pé àwọn náà máa record wọ́n jù sórí social media. Bí táyé tí gbogbo tí ọ̀tá yóò ti bàjẹ́ sí wa lọ́wọ́ nìyẹn. Alàgbà kan sọ lọ́jọ́ kìíní àná, ó ní 70% ẹ̀yin olùṣọ́ tẹ́ wà ní Celestial ní gbogbo ilé ìṣògbó ni. Ẹ jẹ́ wá sọ tó wá ṣẹlẹ̀ tó yà mí lẹ́nu. Ṣe rí nígbà tí wọ́n rí kinní lórí social media, táwọn ọmọ ọ̀jọ́ rí pé àá, olùṣọ́ rèé, ṣọ́ọ̀ṣì Ògo mi dé, bóyá Ògo mi dé gbarin, ṣé àdúgbò yẹn ṣe gbarin ló ń jẹ́ àbí gbarin ní ìmọ̀ Ògo mi dé, bóyá gbarin àbí gbarin nílé Ifẹ̀, òun lolùṣọ́ ọbẹ̀. Nígbà tí wọ́n rí, ó wá jẹ́ ìtìjú fún gbogbo àwọn olùṣọ́ tó kù nílé Ifẹ̀ pé áá, lọ́ṣun State generally, pé áá, báwo ló ṣe ṣe? Wọ́n bá kọ lẹ́tà excommunication pé tọ̀, àwọn ti ṣèwádìí, torí wọ́n ṣèwádìí, àwọn ṣèwádìí o, wọ́n ní nothing bad in that. Ó bàjẹ́ bẹ́ẹ̀ ní Àjàyí tó bá máa ṣògbóni kó ṣògbóni. Ẹ má yẹ kọ́ torúkọ Jésù ò bá ṣiṣẹ́ mọ́, ẹjẹ́ kan la ò fún wa. Ìyẹn ni mi ò fẹ́ gbọ́ pé nothing bad kí ni. Kẹ́ni ṣebí lẹ́nu ọjọ́ mẹ́ta ni pásítọ̀ kan ṣẹ̀ṣẹ̀ ń sọ, mo ṣẹ̀ ń gbọ́ fídíò yẹn pé ẹ àwọn obìnrin a lè lọ ṣe second wife, a lè lọ ṣe third wife nílé ọkùnrin, pé kò ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wà ń preach sí tí a lot of obìnrin ti lélẹ̀, tóbìnrin míì tó yẹ kó yàgò tó fi kú, tóbìnrin míì lélẹ̀ tó fi wọ 70. Ṣé ẹ gbádùn? Ṣé a máa forúkọ Jésù ẹ máa fi kàjọ wa ni? Tó bá sọ pé kò bad, kí wọ́n jáde, kí wọ́n sọ fún wa pé kò bad, ká lè tètè mọ̀. Bí wọ́n ti jáde ṣọ́ọ̀ṣì wọn, tó bá ti ní pé kò bad ní Celestial, bá a bá ti rí wọn, a ò ní sọ nǹkan kan mọ́. Tẹ́bàdẹ̀ ti ń ra yín, àgbẹ̀rẹ̀ gbọ́ kẹ́ mọ́ pé aleluya o, ẹ mọ̀ pé irúwó yà kẹ́ mọ̀ para wọn ni wọ́n. Wáyé tẹ́ fi ń pretend? Wáyé tẹ́ mọ̀ ọlọ́mọ ọjọ́ tẹ́ mọ̀ sọ pé aleluya, tẹ́ ẹ̀ ṣe mọ̀ sọ pé irúwó yà sáwọn èèyàn yín, kílẹ̀ tẹ́ fi ká àwọn ọmọ ọjọ́, tẹ́ fi kọ́ àwọn ọmọ ọjọ́ yín lọ? Ẹ lọ mọ gbàgbára wẹ́wàá mọ̀ lò nínú ṣọ́ọ̀ṣì. Ẹ ṣe jẹ́ kí gbogbo ọmọ bí káwọn ìdí àṣírí bí tẹ́ ti ń gbàgbára yẹn, kí gbogbo ọmọ gbàgbára ń bẹ̀. Àṣírí tẹ́ ti ń gbàgbára yẹn, kí lóde tí gbogbo wa òkúkú lọ bẹ̀, ká lọ máa ká lọ kọ́ lọ́kùn lọ gbàgbára, kẹ́nìkan kọ́ mọ́ bá mi gbàgbára. Tó bá wù mí lónìí tí bá sọ pé mo fẹ́ ṣe gbé ògbóni lónìí, wọn ò ní mú mi sí. Èmi ò ní wá parọ́ ní ṣọ́ọ̀ṣì pé mo tún lọ ṣọ́ọ̀ṣì. Màá ṣe gbé ògbóni tí bá fẹ́ ṣe, màá ṣe confirm ni, màá dẹ̀ wà proud of nǹkan tí bá ń ṣe. Ìtẹ́ bá ṣe, tẹ́ bá ṣe ń parọ́, tẹ́ bá tún fi ń gbà wá, tẹ́ ẹ̀ fi proud of it, àjẹ́ pé ó ní nǹkan kan ní. Tẹ́ bá gbóná kẹ́ gbóná, tẹ́ bá tutù kẹ́ tutù. Torúkọ Jésù ò bá jẹ́ fún yín, ẹ sọ àṣírí orúkọ tẹ́ ń lò fún wa nínú ṣọ́ọ̀ṣì. Ẹ sọ àṣírí agbára tẹ́ ń lò fún wa nínú ṣọ́ọ̀ṣì. Tẹ́ mọ̀ pé ẹ mọ̀ lẹ́yìn ṣe miracle fake rádáadáa, tẹ́ mọ̀ parọ́ kiri, tẹ́ mọ̀ tanra yín. Ìgbà tí wọ́n wá rí àwọn ìgbìmọ̀ àwọn jọ àwọn ṣẹ́pàdé ẹgbẹ́ gbogbo wọn lọ ṣèwádìí. Nínú iṣẹ́ ìwádìí tán ni wọ́n rí pé lóòótọ́ lóòótọ́, olùṣọ́ Oyèbámijí Dámiláre òun mà ní. Wọ́n bá kọ lẹ́tà, wọ́n wá kọ lẹ́tà sí head of pastor's office ní headquarter wọn. Ìkan lára àwọn olùṣọ́ o, ó wà nú ẹgbẹ́ ògbóni o, a rí o, gbogbo àwa nìkan kọ́ la rí o, gbogbo ẹ̀rí rèé o, gbogbo ẹ̀ ló wà lórí social media o. Wọ́n wá kọ lẹ́tà, wọ́n wá láwọn, wọ́n wá pé s àwọn s communication, àwọn ti àwọn ò fẹ́ mọ́ láàrin wọn. Wọ́n wá copy. Ẹ jọ̀ọ́, bá mi pa àwọn Celestial Task Force, ẹ jọ̀ọ́, lórí ìtọ́lá àwọn tó jẹ́, ẹ bá mi pa àwọn tó jẹ́ Celestial, torí àwọn ọmọ Celestial wá ń gbójú pamọ́. Ẹ lè mọ̀ hallelujah o. Tí bá gbọ́ tẹ sọ hallelujah kankan nínú, tẹ bá rí comment section, tí bá lọ́mọ Cele kan tó sọ hallelujah o, tí bá gbọ́ tẹ mọ̀ Cele kankan ṣe hallelujah o, lẹ́yìn kẹsẹ̀ irúwo yà.
Àyàtọ̀, àyàjẹ, àyàmú. Ojú ọlá complete. Máa bínú sí yín tẹ́ bá tún gbá aleluya lẹ́nu yín. Aleluya àbògbòrò sí wọn lẹ́yìn tí wọ́n ṣe pé eriwo yà, eriwo yà, eriwo yà ní kẹ́ máa sọ, nítorí wípé pásítọ̀ tó sáré kàbàkàbà, olùṣọ́ sáré kàbàkàbà dọ́dọ̀ àwọn ògbóni reform ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Àwọn olùṣọ́ wọ́n lọ sọ́dọ̀ Reform ògbóni fraternity ni. Wọ́n lọ sábẹ́ ààbò ńbẹ̀, wọ́n lọ gbàgbára ńbẹ̀. So that is to say, hallelujah tẹ́ ń pariwo yẹn, ó ṣe kí ni? Ẹgbẹ́ ìpamọ́sẹ́gbẹ́ kan kẹ́ ẹ máa sọ eriwo yà, àyàgbó, àyàtọ̀, àyàjẹ, àyàmú. Torí tó bá tó fún yín, ẹ̀yin máa yanjú wọn kiri. Tó bá tó fún yín, tí orúkọ tẹ́ ẹ̀ ń pè yẹn bá tó fún yín, tó dá yín lójú, olùṣọ́ yóò ní lọ máa pa kájà tẹ́ ẹ bá tún gbé kándù kankan dání bẹ̀ yẹn. Tí ẹ bá gbọ́ eriwo yámà àbóríwo lẹ máa ń kọ yẹn, tí ẹ bá gbọ́ lẹ́nu yín pẹ́rẹ́, máa fún yín ní rẹ́ṣúà. Tó bá tó fún yín, ẹ̀ ní máa yanjú ràn kiri, kò ṣiṣẹ́ fún yín ni nà ó. Wọ́n ní aleluya eriwo yà. Ẹ mọ ẹ ṣe ẹ lè ẹ jẹ́ ká mọ̀ pàládà lù nìyí, ṣùgbọ́n tẹ́ bá tún condemn àwọn oníṣẹ̀ṣe, tẹ́ bá tún condemn àwọn oníṣẹ̀ṣe, má jẹ́ kí n bínú sí yín. Ẹ máa condemn wọn, ẹ lọ wá máa sádi wọn, ẹ lọ mọ gbàgbára, ẹ wà gbàgbára bẹ, ẹ wà mọ lò nínú ṣọ́ọ̀ṣì, ẹ wà mọ ṣe mímọ́ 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 eriwo rà. Ṣé ẹ gbádùn? Ẹ máa condemn wọn, ẹ máa ṣépè fòṣó, ẹ máa ṣépè fàjẹ́, ẹ lè lọ máa gbàgbára lọ́dọ̀ wọn. Ẹ wà ní ṣọ́ọ̀ṣì, ẹ wà wá ṣọ́ọ̀ṣì, ẹ sáré wọ white garment yín, ẹ lọ́dọ̀ wọn, ẹ mọ pàkájà, ẹ mọ lu ọ̀já. Wọ́n wá kọ lẹ́tà, wọ́n copy, wọ́n copy, wọ́n ní wọ́n máa kọ lẹ́tà sí wọn. Ìyí tó ń ṣẹlẹ̀ lọ́sùn State rèé o. Wọ́n expect pé kí àṣẹ kọ́rọ̀ jáde, káṣẹ sì kìíní, káṣẹ gùn, kí ọ̀rọ̀ jáde láti pastor's office, tó jáde látòkè lọ́hùn, káṣẹ sì gùn. Ohun tí a rí gbọ́ ni wípé àwọn task force, wọ́n ní wọ́n wá invite àwọn ṣe tiwọn pé kò jẹ́ ká invite arákùnrin, according to allegedly ni wọ́n wá àwọn yẹn wọ́n ní task force wọ́n invite ẹ̀. Mo bí iná adá fún yín. God bless you, just farm àmàdá fún yín. Kọ lẹ́tà. Ṣé wọ́n mọ̀ kan tí wọ́n ṣe? Àwọn task, àwọn méjèèjì, ẹ̀jẹ̀ kásán àwọn tí wọ́n tag ẹ̀, wọ́n láwọn task force wọ́n invite máa yẹn pé ó yá wá, jẹ́ ká ṣèwádìí lẹ́nu ẹ̀, ká tiẹ̀ káwọn náà tiẹ̀ fún ẹ ní benefit of doubt, kó o náà tiẹ̀ wá ṣàlàyé, kó o ní orí ọ̀fẹ́ láti ṣàlàyé pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Arákùnrin yẹn sọ fún àwọn pastor's office, ó sọ fún àwọn task force wípé Aláàfin Ọ̀yọ́ Ọ̀jájá ó ní kóun má lọ. Ẹ jọ, ṣé ọmọ tẹ̀lé lọ̀jájá ni? Ẹ ò nǹkan máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn o.
Ó ga jù.
Sẹ̀lẹ́mọ̀ ti gbolè, ó mọ̀ gbọ́lẹ̀. Wọ́n ló sọ pé ẹgbẹ́ allegedly Ọ̀jájá, oh my God, ah, oh my God, wọ́n ló sọ pé Ọ̀jájá ní kóun má wà á. So Ọ̀jájá ló ń control Celestial. Ṣé ni pé wọ́n àwọn people yẹn, wọ́n ń dẹ orí wa rú ni o. Ẹ wo Christendom o. Ọ̀jájá tún ń pàṣẹ láti Ilé Ifẹ̀ lórí àwọn ìjọ Ọlọ́run wípé pásítọ̀ tó ń ṣògbó ni pé kó má lọ. Ṣó parọ́ mọ́ pásítọ̀ ni àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbí lóòótọ́ lóòótọ́ lọ̀jájá sọ bẹ́ẹ̀? Ìyẹn bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí o. Èwo ló kàn yín nínú ìjọ Celestial? Kó ẹ má bínú o, ìbéèrè ni mo béèrè o, sí òfàjà. Tó bá yẹ pé bẹ́ẹ̀ lórí wọ́n lẹ́yìn lẹ́ ń pàṣẹ láti inú pálásì yín, àbọ̀ parọ́ mọ́ kábíyèsí ni.
Ó ga.
Ṣé ẹ mọ̀ wípé gbogbo wa náà la mọ̀ pé kábíyèsí o, gbogbo ẹ̀sìn làwọn ń ṣe, ògbóni náà ni kábíyèsí, ìyẹn bàbá wọn ní of Ifẹ̀, gbogbo wa la mọ̀. Ọ̀rọ̀ wọn ni wọ́n pé kọ́, ọ̀rọ̀ ẹ̀yìn kọ́, bàbá ò sí fíbò, ìṣẹ̀ṣe làgbà, bàbá sì ṣe ìṣẹ̀ṣe rẹ̀ nífẹ̀ẹ́. Ṣùgbọ́n ohun tó wá kan bó ṣe wá kíní yẹn wá, ó wá dìsíkọ́ òun ara wọn bí àṣà ìyá.
Ibi gíga pé àwọn tó ibi tó lẹ́nu ń bẹ̀, ibi tó ń wà kì í ṣe ibi kékeré o.
Ìgbín yẹn gbẹ. Ẹ bá gbé sílé ọdún kan, wàhálà bó ṣe máa wà nìyẹn. Ìgbín is available, ó gbẹ dáadáa, ó gbẹ, ó wà available. Ẹ̀gúsí ó wà available. Ẹ̀yin tẹ́ bá need ọ̀gbọ̀lọ̀, mo fẹ́ dash out of it out, it's too much. Ẹ̀yin tẹ́ bá need ọ̀gbọ̀lọ̀, tẹ́ bá fẹ́ ọ̀gbọ̀lọ̀ lílọ̀, mo ní tí mo fẹ́ dash out, ó pọ̀ jù. Ká ní Nàìjíríà ń sìn, màá rà àwọn onílé kejì, onílé kẹta tí màá pé yẹ gbà ọ̀gbọ̀lọ̀ ní. Kódà tí bá fowó lé fún wọn pé yẹ gbà, ẹ fi ra pọ̀nmọ́, ẹ fi ra ta tẹ́ máa fi sè é, ẹ fi ra ẹja gbígbẹ sínú wọn á dùn, inú wọn á dùn. Ká ní mo rẹ́ni tó ń lọ Nàìjà ni, tí kì í ṣe pé màá tún fowó ship ẹ̀ padà sí Nàìjà, wàhálà ìbá gbé fún wọn ni kó bá mi gbé lọlé, wọ́n bá gbé délé, kó bá mi pé fún àwọn èèyàn kan jẹ́. So ẹ̀yin tẹ́ bá ní ìdọ̀gbọ̀lọ̀, ó wà. Mo fẹ́ dash out, mo ní títà, mo dẹ̀ tún fẹ́ dash out náà. Tó bá jẹ́ rírà lẹ́fẹ́, mo ní. Bó bá dẹ̀ jẹ́ ṣe lẹ́fẹ́, free is available, ẹ wá gbà. Ó sàn ju kí n keep ẹ̀ kó wá pẹ́. Ọ̀gbọ̀lọ̀ ń ṣe ọjà tó ń yá. Mi mọ wáyé tó bá mi load ọ̀gbọ̀lọ̀ ránṣẹ́ bẹ́ẹ̀ yẹn, I don't know. So ẹ wá ra ohun tí mò ń tà, ẹ wá ra jà, ẹ wá ra àwọn ìtẹ̀mẹ́ tí mo fẹ́ polówó mọ́ gan. Àwọn ọjà tó ṣẹ̀ṣẹ̀ dé, actually mo ṣe tó wọn lọ́wọ́ náà. Ẹ wọ̀, ẹ̀yin tẹ́ bá need the 24 hours oil is available. 24 hours oil ó wà. Mo ní àwọn oil lóríṣiríṣi, àwọn serum lóríṣiríṣi. Malato oil òun ni for whitening, ó wà available. Ẹ̀yin tẹ́ bá need lily o, lily white, lily white yìí, ẹ̀yin tẹ́ bá mọ̀ dáadáa, in fact, màá tẹ̀sí wá polówó àwọn ọjà later later lọ tí bá ti arrange wọn tán. Ẹ̀yin tẹ́ bá mọ̀ lily white dáadáa, ẹ mọ̀ pé confam ni. Ẹ má lọ ra fake o. Any cream tẹ́ bá fẹ́ rà, ẹ lọ wojú àwọn vendor tẹ́ fẹ́ bá rà, ṣẹ́ni tó máa ń ta original ni. Tẹ́ bá fẹ́ ra lily white, lily white yìí, ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ mọ̀ wípé kò sí story story, original lélẹ̀. Ṣẹ́rí fake ẹ̀, wọ́n máa ń lẹ nylon mọ́ lára ni. Original kẹ̀dẹ̀ tún ní, ó tún máa gbé stamp tí ò ṣeé ṣí ara ike yẹn gangan, ó máa kọ lily white sí. Ẹ má lọ ra fake cream o. Ẹ lè lọ confirm ẹ wò lọ́dọ̀ àwọn, ẹ lè lọ Google ẹ pé báwo ni lily white ṣe ń ṣiṣẹ́. Ẹ mọ̀ wípé ẹ atátó iyọ̀ dùn láì lo anything. Tẹ́ bá lo lily white, ẹ fàdúrà ránṣẹ́ sí mi. Same thing, 24 hours. Ṣẹ́rẹ́ lè tọ́ pé 24 hours orúkọ ń rò. Tẹ́ bá dẹ̀ fẹ́ ra òun náà, fake ẹ wà. Ẹ wo ìdí bottle ẹ̀, ẹ máa rí stamp ẹ̀. Wọ́n ṣe mọ́ ìgò yẹn gangan gangan, kì í ṣe pé wọ́n lẹ̀ mọ́, wọ́n ṣe mọ́ ìgò yẹn gangan gangan. Òun ní ọ́dídì kan sí ni. Ẹ máa ti rí lára ẹ̀, CS COS, ẹ máa ti rí CCA, ẹ máa ti rí. Wọ́n dìídì ṣe mọ́ ìgò yẹn gangan wá. Ìgò ní 24 hours bó ṣe wà yìí. Ẹ bá ń gbọ́ pé yes. So mo láwọn ọjà oil tó ẹ̀ṣẹ̀ dé. Same thing, àwọn cream wa ti fà. So mo láwọn cream tó ẹ̀ṣẹ̀ dé. Mo dẹ̀ láwọn ọṣẹ ìwẹ̀ lóríṣiríṣi. Section bíbá ìsìn ọṣẹ ìwẹ̀ ibi báyìí nìkan ni tube, àwọn tube lélẹ̀. Gbogbo òkè yẹn ọṣẹ ìwẹ̀ ni, gbogbo ìsàlẹ̀ yìí ọṣẹ ìwẹ̀, ọṣẹ ìfọjú. Ìbáyìí náà same thing, ọṣẹ ìwẹ̀, ọṣẹ ìfọjú. So àwọn ìtẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi. Mo ní àwọn cream tó wà òkè tí ẹ máa lò tẹ́lẹ̀ máa like. Tó bá jẹ́ tó máa bleach skin yín ni, ó wà. Bó bá jẹ́ tẹ́ máa fi maintain skin yín ni, ó wà. Cream wà ní oríṣiríṣi ní ọ̀dọ̀ Lady K. Mo dẹ̀ láwọn combo tó jẹ́ wípé both the oil, the soap, the face cream and the serum, àwọn yẹn náà wà available. So bó ṣe jẹ́ nìyẹn, máa wá polówó àwọn cream later. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún fẹ́ ṣe irun náà, àwọn èròjà ìṣerun lóríṣiríṣi ó ti dé. Àwọn wig, human hair lọ́lọ́kan òjọ̀kan, àwọn yẹn náà ṣe kí ni, ó wà available. Ṣẹ́ ti rí báyìí? Ṣẹ́ ti rí? Ẹ wò lọ sókè. Ṣẹ́ ti rí àwọn nǹkan ìṣerun lóríṣiríṣi? Àwọn míì tún wà ní ibòmíì, àwọn míì wà ní ìsàlẹ̀ náà. So àwọn nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa, mo wà available fún yín. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Gbogbo lòwò Lady K African Store. Bẹ́ẹ̀ fẹ́ ra nylon náà máa ń wà, bẹ́ẹ̀ fẹ́ ra sóbò, ó wà, bẹ́ẹ̀ fẹ́ ra gúnmu manpower, ó wà.
Bẹ́ẹ̀ fẹ́ ra malt, ó wà. Bẹ́ẹ̀ fẹ́ ra ìgbín, gbogbo nǹkan ó wà ní Lady K African Store. Ojú òní tì mí, ẹ ṣeun gan. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ bá mi comment, ẹ dẹ̀ bá mi share ètò mi. Ó dàbọ̀. Ó wà ní Lady K African Store. Ojú òní tì mí, ẹ ṣeun gan. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ bá mi comment, ẹ dẹ̀ bá mi share ètò mi. Ó dàbọ̀.